Nínú gbogbo nǹkan tí Elédùmarè dá, àtẹranko àtẹ̀yàn, ọmọ èèyàn ló burú jù. Tẹ́ bá ti ṣèkà tán, ẹ wá tẹsẹ̀ mọ́rìn, ẹ ṣojú fúrú. Ẹ̀yin lẹ máa ju òkò sórí ilé, ẹ máa ní kó nílé má sọ̀rọ̀. Ẹ̀yin lẹ máa ná ọmọ, ẹ máa tún sọ fún kó má ké, ọ̀kẹ́ kọ bó ṣe máa ké.
Tọ́ ẹ̀yin tèmi, Zeemama Albarika ó ti dá sí ọ̀rọ̀ tó wà lẹ́rìn arákùnrin tí a mọ̀ sí Ọmọṣẹ́ù lórí TikTok àti Lizzy Anjorin. Ẹ mọ̀ pé Lizzy Anjorin wá fún arákùnrin lóòótọ́, Ọmọṣẹ́ù ló kọ́kọ́ wá fún Lizzy Anjorin, ṣùgbọ́n o Lizzy Anjorin ó ti gbára rẹ̀ mọ́ arákùnrin ọ̀hún lọ́wọ́. Ọ̀rọ̀ náà ni arábìnrin tí a mọ̀ sí Zeemama Alubarika tí ó ti dá sí. Ẹ̀yìn èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ látẹnu arábìnrin yìí.
Olórí burúkú yín, nígbà tí ọmọ Ṣéwù tó wá fún Yèyé Mẹ́ṣọ́, inú yín dùn ní nà ẹ lọ́mọ Ṣéwù ń cash cruise. Ṣùgbọ́n ọmọ Ṣéwù fi ó mọ bọ́ ṣe ń fèèyàn cash cruise láti pèèyàn ní dìgbòlugi. Ara cruise náà ni, àbí báwo? Tí Lizzy Anjorin bá wá, àwọn náà tó ń fi èpè dá lóhùn, cruise náà ni, àjọ ń cash cruise ni. Ìwọ tó fẹ́ kọ́ ń wọ̀n èpè fún ẹ, kí ló lọ ra èpè fún? Nǹkan tọmọ Ṣéwù rà lọ́wọ́ Lizzy Anjorin ló tà fún. Nígbà tọmọ Ṣéwù wá fún Yèyé Mẹ́ṣọ́, gbogbo yín ẹ lọ rẹ́rìn bẹ̀, inú yín dùn, àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbà tí Lizzy Anjorin wá fi èpè dá padà fún àti gbogbo ẹ̀yin tẹ̀ ń rẹ́rìn, ẹ ló ń ṣépè. Ṣé ẹ fẹ́ ṣòfò? Sórí yín ò fẹ́ burú? Ṣé ẹ fẹ́ tó kó orókò tó kó orókò tó? Àbẹ́fẹ́ kí gbogbo àdáwọ́lé yín kó má yọrí sí rere ni? Ẹ̀yin tẹ́ ń gbádùn cruise ọmọ Ṣéwù, ẹgbẹ́ ìyá yín lẹ́ẹ̀fọ́ ẹjọ́ fà ayé ìyá yín cash cruise. Ṣebí ìyá tiẹ̀ wà níbẹ̀ tí ìyá ẹ̀ dàbí ẹni tó wọṣọ àparò, kí ló tí ò fi ìyá ẹ̀ cash cruise? Kí ló tó òun wá sọ̀rọ̀ pé kí ló dé tí ìyá òun rí rádaràda báyìí, tí ìyá òun dàbí ẹyẹ òwìwí, tó jẹ́ pé ìyá oníyàá tó ń ṣe titi ẹ̀ lórí social media? Ṣé bí àwọn àáfàá ṣe ń ṣe, gbogbo àwọn tó lọ lé kéwú bó ṣe ń ṣe, bó ṣe ń rù láwùyè, ṣé bí ọmọ Ṣéwù ṣe ń ṣe tiẹ̀ nìyẹn? Ọmọ Ṣéwù ń búlé àwọn èèyàn pẹ̀lú comedy, ẹ̀dẹ̀ ló ń cash cruise. Ẹ tí Lizzy Anjorin náà bá àwọn èpè fún, Lizzy Anjorin náà cash cruise nìyẹn. Olórí burúkú ní ẹ̀yin Yorùbá. VDM ló wà ní China yẹn tó ń sọ bí gbogbo yín ṣe máa kúrò nínú òṣì àti ìyà, kẹ́ má rí láìlè gọ́fìmẹ̀ntì nìkan. Olórí burúkú yín Lizzy Anjorin, tẹ́ máa ti bú lẹ̀ wá kiri, ẹni tẹ́ẹ̀dẹ̀ ń bú ojoojúmọ́ ayé lọ́lọ́run fi ń bless ẹ. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ẹ ọ́fíìsì tó tún ṣí sí Àbújá, Port Harcourt, Ìbàdàn, wọ́n ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹni tẹ́yìn sọ pé ó ń ṣépè, ó ń ṣépè, ṣé tí Ọlọ́run bá ń bínú sí, ṣọ́lọ́run á máa bless ẹ̀? Olórí burúkú yín ọmọ Ṣéwù, ńgbà tó máa sọ̀rọ̀, ó ní bóyá ìpè tí Lizzy Anjorin iṣẹ́ fáwọn èèyàn ẹ, òun ló fi ṣògùn, òun ló fi ṣògùn owó náà ni. Nígbà tẹ́tí bìlífù pé pẹ̀lú èpè tó ń ṣẹ́, ó yẹ kọ́nà ti ba ti tiẹ̀ jẹ́, tọ́lọ́run wá ń gbéga ẹ̀rọ rọ̀ sọ ẹni èpè tó ń ṣẹ́ fún yín, ó fi ṣògùn owó náà ni. Ṣèbí ògùn owó ni Lizzy Anjorin fẹ́ pè yín ṣẹ́. Ìwọ tó bá fẹ́ kí Lizzy Anjorin fàyè ẹ̀ ṣògùn owó, má lọ sọ́dọ̀ ẹ̀ débi wọ́n máa ṣépè fún ẹ. Má lọ sí ọ̀dọ̀ wọn débi wọ́n máa ṣépè fún ẹ. Ọmọ ṣéwò agbẹnu ẹ̀ yamayama, a máa sọ̀rọ̀ sáwọn èèyàn, á lóun cash cruise. Ẹ̀yin ń gbàdúrà torí pé kò tí ì ṣe dọ́dọ̀ yín. Ṣó lè ṣe dọ́dọ̀ ìyá tiyín? Ó fi ìyá yín cash cruise, kó máa fi ìyá yín torí pé ó fẹ́ gba monetization lórí social media, kí inú yín dùn. Ìkà ni yóò, Yorùbá community, ìkà gidi ni yín, ìkà gidi ni yín. Ẹ ti mọ̀ pé lágbájá báyìí o, tẹ bá lọ bá o, tẹ kọjá àyè yín o, ó máa bú yín, ó máa fún yín ní èpè o. Kí lẹ lọ ń ra ọjà èpè fún? Kí lẹ lọ ń ra ọjà èpè fún? Ẹ fẹ́ rọjà èpè ní náà. Ẹ̀yin tẹ́ ń wá attention èèyàn, tẹ́ wọ́n pẹ́ ní máa fún yín ní èpè, kí lẹ́yìn lọ ń wá attention ẹni yẹn fún? Ẹ̀yin ò ṣe kọ̀ sókèrè rajà. Èrò pọ̀ lórí social media yìí. Kí ló tẹ́ ẹ̀ mú àwọn tó kù kẹ́ máa ta sí wọn, àwọn tó ní fún yín lépè? Kí ló tẹ́ pẹ́ tó máa fún yín lépè lẹ́yìn ló ń bá? Torí pé ẹ̀yin náà ń gbádùn èpè yẹn, ẹ fẹ́ kí Lizzy Anjorin lògo yín mọ́ tiẹ̀. Gbogbo yín dẹ̀ ló ti lògo ẹ̀. Ẹ lọ gbogbo ẹ̀yin tẹ́ ń bú látijọ́ ṣe kúrò lójú kan, ojú kan lẹ́wà náà. Lizzy Anjorin tẹ̀ dẹ̀ ń bú, ẹ bọ́ ṣe multiply. Ṣé ìyẹn ò tó kójú tì yín ni? Ipe ẹni tá gbógun tì, tá gbógun tì fún ogún ọdún, ọdún 5, àwa tá gbógun tì, ojú kan la wà. Ẹni tá gbógun tì, ó ti lọ mọ́ wa lọ́wọ́. Ìyẹn ò tó ìtìjú fún yín? Ọlọ́run bá ti gbogbo yín jẹ́, kẹ́ kóṣì, kẹ́ kórí burúkú abo tí wà lára yín. Yorùbá tábàárì tó o bá fẹ́ gbọ́mọ sìn, Èpè náà lèmi náà máa fi ba ti jẹjẹ bú lèmi o. Yìí tó bá fẹ́ fọwọ́ méjèèjì gbọ́mọ sin, àbí kó fọwọ́ ojú ọwọ́ ṣe kó fẹ́ yàn wọ́ dànù, tó bá korí burúkú sábẹ́ post mi, ó máa ṣe òfò tìrantìran ni. Ọwọ́ tó fi kọ́ yẹn, ó máa fi gbé ọmọ sin, tó yẹ pé tó bá fojú ọwọ́ yẹn ṣiṣẹ́, ó máa fẹ́ yan ọwọ́ dànù ni. Ẹni ẹlẹ́ni ló máa jèrè iṣẹ́ ẹ̀. Tábà rí olórí burúkú kan tó bá kó òṣì sábẹ́ post mi, kẹ́ kó sì lọ.